Ìtàn tí mo lè sọ ni wípé ní ọdún kan, èmi pẹ̀lú bàbá mi, à ń lọ sí, a fẹ́ lọ kí ọ̀rẹ́ rẹ̀ ní ìlú kan tí a ń pè ní Àgbóríre, kò jìnnà sí ìlú Ìwó.
Òkè lọ́sùn State.
Lọ́sùn State. Ẹsẹ̀ la fi máa ń rìn. Mo wá gbé umbrella bàbá mi, mo gbé dání, àwa ń lọ. Kò pẹ́ púpọ̀ tí a dé ibì kan, àwọn oníṣẹ́, àwọn onígbò orí, wọ́n bá ní, "Bàbá, dúró síbẹ̀, ìwé orí ẹ̀ ń kọ́?" Bàbá mi ní òun ti kọjá ọmọ 50 ọdún, òun ò ní ìyẹ kó òun gbàgbé orí mọ́. Ah, ibẹ̀ ló sádúró pa. Abádúró, abádúró. Ó pè mí ní, "Bọ́láńlé, kí la ti fẹ́ ṣe?" Ah, mo ní á bẹ̀ wọ́n náà ni. Ó ní wọn ò ní gbowó lóògùn tiẹ̀ lówó tó wù fún wọn. Òun máa ń wo bàbá lójú. Ó kọ́ ọ ni bàbá bá bẹ̀rẹ̀, ó bá ẹ̀ẹ́dẹ̀mọ̀ pé ṣòkòtò oníkámù gbangba gbangba ni wọ́n máa ń wọ̀ báyìí. Ó kàn fà sókè báyìí bí ẹni pé òun fẹ́ tọ̀. Ó yá lé, mo fẹ́ tọ̀ bí o náà dẹ̀ dúró dì. Àṣìṣe ló ń gbá yẹ̀pẹ̀ jọ, ń gbá yẹ̀pẹ̀ jọ.
Láti ṣe kí ni?
Èmi ò ní nǹkan náà tó fẹ́ ṣẹlẹ̀. Ń bá ń gbá yẹ̀pẹ̀ jọ, ń gbá yẹ̀pẹ̀ náà burú tú báyìí. Èmi ò ní nǹkan tí bàbá mi fi sínú èèpẹ̀ o.
Yípẹ̀.
Lọ́ba ní, "Ẹ̀yin oníṣẹ́ ìjọba, ẹ wò ó bí a ti dojú wò báyìí." Ó dẹ̀ já lọ. Ìparí bá sì kúrò mẹ́rin.